Nínú fídíò yìí, màá máa fi hàn wá àwọn ibi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tá a lè lọ lọ́fẹ̀ẹ́ ní ìlú Abẹ́òkúta. Bóyá àwa inspiration àbá a fẹ́ kọ́ nǹkan kan tuntun, ẹ wá mọ nǹkan tẹ́ fẹ́ kọ́, àwọn nǹkan tí ẹ máa rí nínú fídíò yìí nìyí. Àbí ẹ fẹ́ mọ ìtàn alẹ́ Yorùbá sí, àbí ìtàn Abẹ́òkúta gangan fúnra rẹ̀, fídíò yìí gangan lẹ ní láti wò. Kí ni wọ́n mọ Ẹ̀gbá fún gangan? Ṣé eléyìí ni àbí eléyìí àbí eléyìí? Ẹ wò, ẹ má làágùn jìnnà. Nínú fídíò yìí, máa sọ nǹkan mẹ́fà tẹ́ lè ṣe fún yín ní ìlú Ẹ̀gbá lọ́fẹ̀ẹ́. Ibi alákọ̀ọ́kọ́ tá à ń lọ ní Àdìrẹ Mall. Kò sí bí ẹ ṣe máa sọ̀rọ̀ àdìrẹ láàrin àwa Yorùbá tí ẹ ní sọ̀rọ̀ Abẹ́òkúta. Abẹ́òkúta jẹ́ ibì kan gbòógì tí àdìrẹ ti mú mú láyà wọn. In fact, wọ́n dídí kan mall fún àdìrẹ ni. Òun náà lẹ́sìn wò ní ojú òwòrán yẹn.
Ibi tá a wà yìí ló ń pè ní Àdìrẹ Mall ní ìlú Abẹ́òkúta. Nǹkan tí wọ́n ń ṣe níbí báyìí ní àdìrẹ. Tó bá wo bọ́ ẹ̀ ṣe wọ́n nǹkan yìí, ẹ máa ti rí pé design àdìrẹ ló ń ṣe.
Tẹ bá dé Àdìrẹ Mall, ẹ kọjá sí ẹ̀yìn Àdìrẹ Mall tẹ́yìn bá ní luck, ẹ máa rí ibi tí wọ́n ti ń ṣe àwọn àdìrẹ yẹn gangan. Bẹ́ẹ̀ sì ni ẹ lè mọ oríṣiríṣi nǹkan nípa àdìrẹ, bọ́n ṣe ń ṣe àdìrẹ.
Láti ibo lẹ ti wá?
Àti Ìbàdàn mo ti wá. Ẹ kì í máa sọ. So ibi tí wọ́n ti ń ṣe Kampala ni, but wọ́n láwọn ò lè sọ bí wọ́n ṣe ń ṣe Kampala yẹn fún mi. So mi ò ní lè record ẹ̀ mọ́, ẹ̀gbẹ́ ṣáà ni mo wà yìí. Ẹ̀yìn Àdìrẹ Mall, and tẹ bá wo street wa lé ní ẹ̀yìn iwájú náà ní Àdìrẹ Mall náà wà. So gbogbo àdúgbò, nǹkan tí wọ́n ṣe gangan nìyẹn, wọ́n ń ṣe àdìrẹ gbogbo àdúgbò.
Èmi lọ síbẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́nu explain fún mi lórí camera bí wọ́n ṣe ń ṣe, so mi lè mú wá fún yín. Àmọ́ wọ́n explain fún mi bí mo ṣe lè ṣe personally. So tẹ́yìn náà bá lọ síbẹ̀, ó possible kí wọ́n explain fún yín bẹ́ẹ̀ ṣe lè máa ṣe àdìrẹ yẹn nínú ilé personally. Ṣùgbọ́n mi ní parọ́ fún yín, experience tí mo ní níbẹ̀ ó kọjá nǹkan tí mo lè rò ní orí mi tàbí mo lè rí lórí ẹ̀rọ ayélujára. So màá recommend ibẹ̀ fún yín gidigidi gan pé kí ẹ lọ síbẹ̀ láti lọ mọ one or two things apart from àwọn àdìrẹ. Some other things náà wà tó ń ṣe ní area yẹn. Then, I mean, kò sí education tó máa ń waste. Tẹ bá lọ síbẹ̀, mọ̀ pé máa kọ́ nǹkan kan tàbí ìkejì. Ibi ẹlẹ́ẹ̀kejì tẹ lè lọ lọ́fẹ̀ẹ́ ní ìlú Abẹ́òkúta, òun ni mọ́ṣáláṣí Kọ̀bítí.
So mosque tí mo wà níbẹ̀ yìí là ń pè ní Kọ̀bítí Mosque. So this is the first mosque. Àwọn family tó dẹ̀ fún wọn lẹ̀ ní àwọn family Ṣódẹkẹ́. A sì máa débẹ̀ náà nísìnyí. So màá fi hàn yín bí everything ṣe ń rí níbẹ̀. So ara àwọn ibi tí mo believe pé ẹ lè wá lọ́fẹ̀ẹ́ lélẹ̀. Àwa máa try láti wọlé nísìnyí, ṣùgbọ́n mo mọ̀ pé a lè lo camera nílé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wọlé ká wò.
Tẹ bá click ibi báyìí bí tàbí ibi báyìí tẹ̀ ní, ẹ máa rí story bí àwọn first mọ́ṣáláṣí àti first church ṣe dé ìlú Abẹ́òkúta. And mọ́ṣáláṣí Kọ̀bítí in the very first mosque tí wọ́n máa kọ́kọ́ ní ní ìlú Abẹ́òkúta. Mọ́ṣáláṣí Kọ̀bítí jẹ́ nǹkan tí mo nígbàgbọ́ pé ó yẹ ká rí, nítorí pé architectural design ẹ̀ ó sì jẹ́ ọ̀kan gbòógì ní ìlú Abẹ́òkúta. 18 something wọ́n kọ́ mọ́ṣáláṣí Kọ̀bítí, bẹ́ẹ̀ sì ni àwọn ìdílé Ṣódẹkẹ́ ni wọ́n fún wọn ní ilẹ̀ tó kọ́ mọ́ṣáláṣí sí. Ìdílé Ṣódẹkẹ́ ni àwọn tí wọ́n ja àjàgbara fún ìlú Abẹ́òkúta, tí wọ́n fi sá sí abẹ́ Olúmọ, tí wọ́n máa fi ń bi wọ́n pé, "Àà, ẹ̀yin Ẹ̀gbá, during war, níbo lẹ sá sí?" Tó fi máa ń sọ pé, "Abẹ́òkúta níbi tá a sá sí." So Abẹ́òkúta yẹn, àwọn family tó kó wọn lọ sí Abẹ́òkúta yẹn, àwọn náà ń pè ní Ṣódẹkẹ́. Mo ti ṣe interview fún wọn one sometimes ago, and tẹ bá click ibi báyìí tàbí ibi báyìí, mi mọ̀, màá fi link yẹn síbẹ̀. So tẹ bá click ẹ máa rí. Ọ̀dọ̀ wọn náà ni first church ní orílẹ̀-èdè wa Nàìjíríà dé sí, which is ibi ẹlẹ́ẹ̀kẹta tí mo believe pé ó yẹ ká lọ tá a bá dé ìlú Abẹ́òkúta, pé just for, I mean, recreational reasons, a lè lọ síbẹ̀ ká lọ wo architectural design church yẹn náà. That's the first church in Nigeria. Ẹ lè wọlé, ṣùgbọ́n nígbà tí èmi lọ, wọ́n ṣe service lọ́wọ́ and
Mi ì dẹ̀ fẹ́ bore wọn, mi ì fẹ́ disturb wọn jùjùjùjùjù ni mi fi lè wọ sínú church náà. But mo máa recommend ẹ̀ fún yín láti ìta gan. Tẹ́ bá ti rí, ẹ ti máa mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ó jẹ́ ibi ẹlẹ́ẹ̀kẹta tí ẹ lè lọ lọ́fẹ̀ẹ́ ní ìlú Abẹ́òkúta. Ṣé wàá rí nǹkan ẹlẹ́ẹ̀kẹrin? Basically, tó bá yẹ pé creative person ní lẹ máa like nǹkan ẹlẹ́ẹ̀kẹrin, tẹ́ wá need inspiration láti ṣe nǹkan kan, ṣùgbọ́n inspiration yín, ẹ need ló dákẹ́, ẹ need kẹ́ wà láàárín èrò, ó ní kẹ́ lọ sí orí òkè Panṣẹ́kẹ́, kẹ́ gun afárá ẹlẹ́sẹ̀ Panṣẹ́kẹ́, which is a Panṣẹ́kẹ́ pedestrian bridge. Ìgbà tí mo débẹ̀, mo sáré gun bẹ̀ ni, so ó rẹ̀ mí díẹ̀, so I had to relax. And from látòrí òkè ẹlẹ́sẹ̀ yìí náà, mo ń wo ìsàlẹ̀, bẹ́ẹ̀ sì ni mo ní different inspiration nípa oríṣiríṣi nǹkan. Ibẹ̀ náà dẹ̀ lè inspire yín láti ṣe oríṣiríṣi nǹkan. Bóyá art, you are into art, you want to draw, you want to write a script, you want to, I don't know, it might be anything tó bá ṣáà ti jẹ mọ́ art àbí creative things, yeah. Mo lè recommend orí òkè Panṣẹ́kẹ́ fún yín. Lórí bridge yẹn, máa rí mọ́tò tó máa kọjá fà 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 sálẹ̀.
So this is the longest pedestrian bridge ní Abẹ́òkúta. In fact, ní Nàìjíríà, kò tí ì sí bridge kankan tó tún gùn tó báyìí mọ́. Bẹ̀rẹ̀ ní ibi tá a wà yìí. So wọ́n pe bíbáyìí ní Panṣẹ́kẹ́. Ẹ jẹ́ kí n fi hàn yín bó ṣe rí látòkè, ká dẹ̀ bi àwọn èèyàn nípa bridge yìí. Thank you. Let's go. Okay.
Then what do you think about this Panṣẹ́kẹ́ bridge?
Okay, oh, bridge is okay, okay, but they drop us at the other side.
Can you speak Yoruba, please?
Okay. Bridge yìí ṣe
Afárá ẹlẹ́sẹ̀ ní Yorùbá bridge.
Okay, afárá ẹlẹ́sẹ̀ yìí ó dára, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibẹ̀ yẹn láti drop the other side, but straight there o, a ní láti gun staircase yẹn wá bíbá, a sì máa lọ yí padà sí bíbẹ̀ yẹn. It's kind of stressful actually, but it's nice. Kò jẹ́ kí accident wà.
Máa ṣẹlẹ̀. Then according to nǹkan tí mo gbọ́, wọ́n ní tí ọba èèyàn máa ń sọnù lórí ẹ̀, ṣé òótọ́ ni?
Yes.
Ẹ̀ ṣé ti sọnù rí? Ẹ́ ẹ̀ẹ̀mejì, can you just share your experience, please?
I was going to that way.
Okay.
Inú Panṣẹ́kẹ́, ọjà Panṣẹ́kẹ́. So from here like this, wọ́n kọ́ lọ báyìí, mo yọ báyìí. Owó mẹ́ta yìí báyìí ò ṣe é padà sórí mo tún lọ báyìí. Like ó jọra. Ó jọra.
Ó jọra, so èèyàn máa ń sọnù dáadáa lórí ẹ̀. Alright, thank you, thank you. So ibi ẹlẹ́ẹ̀karùn-ún tí mo rò pé a lè lọ láì tiẹ̀ náwó kankan, òun ni ààfin Aláké tìlú Ẹ̀gbá. So tẹ bá débẹ̀, ẹ máa wọlé, ẹ máa rí oríṣiríṣi history. Bóyá ẹlẹ́ẹ̀kejì àbí ẹlẹ́ẹ̀kẹta tí máa lọ síbẹ̀ lélẹ́yìí, ṣùgbọ́n this time, first time tí mo ní opportunity àti lọ during the week lélẹ̀. So mo lọ, mo rí museum wọn ní ṣíṣí, mo dẹ̀ rí oríṣiríṣi nínú museum wọn. Mo rí, in fact, àwọn kan wà tí mi mọ̀ pé ọmọ Ẹ̀gbá ni wọ́n tó jẹ́ artist. Tẹ bá rí gallery àwọn nǹkan tí Ẹ̀gbá ti produce, and basically mo rò pé àwọn tó lọ worldwide nínú gbogbo àwọn industries tí Ẹ̀gbá ti produce àwọn èèyàn, the entertainment industry, àwọn náà ní jù. Inú ààfin Aláké Museum níbi tá a wà yìí, and tẹ bá wẹ̀yìn mi, oríṣiríṣi àwọn entertainers tó ti wá láti ìlú Ẹ̀gbá, àwọn ni wọ́n wà lẹ́yìn mi. Màá sì máa fi hàn yín bóyá ń lọ. Then politics, yes, àwọn náà ni. Then religion, because like I said, ibẹ̀ ni church kọ́kọ́ dé sí nígbà tó dé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀dọ̀ àwọn family Ṣódẹkẹ́ dẹ̀ ni ó dé sí, like I said earlier. So mo rí oríṣiríṣi nǹkan tí mi lè máa explain fún yín. And Yorùbá dẹ̀ ní ìròyìn ò tó àfojúbà, so téèyàn gan bá rí, ẹ lè understand àwọn nǹkan tí mo sọ yìí dáadáa. Ẹlẹ́ẹ̀kẹfà yìí, máa recommend ẹ̀ fún bóyá epic wedding shoot àbí photo shoot ni. Máa recommend ẹ̀ gan. Ibẹ̀ ni mo ń pè ní Century Mall. Century Mall ló máa rẹwà, bẹ́ẹ̀ dẹ̀ ní architectural design àwọn nǹkan tí mo sọ. In fact, ká ní architect ní gan ni, máa recommend ìlú Abẹ́òkúta, because gbogbo àwọn bí mẹ́ta àbí mẹ́rin nǹkan tí mo sọ yẹn, top notch ni. Èmi ẹ̀ tí ẹ̀ lè fi wé nǹkan kan, ẹ má jẹ́ n parọ́ fún yín. Àwọn bíi mẹ́fẹ̀ẹ̀fà tí mo rò pé ẹ lè lọ lọ́fẹ̀ẹ́ ní ìlú Abẹ́òkúta tẹ́ bá fẹ́ inspiration tàbí educational reasons, Àbí historical reasons. Àwọn bíi mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ni mo rò pé ẹ lè lọ ní ìlú Abẹ́òkúta. So kò ní jù báyìí lọ. Tó bá yẹ ìgbà àkọ́kọ́ yín, ẹ jọ̀ọ́ bá mi subscribe. A máa ń lọ káàkiri ilẹ̀ Yorùbá, anywhere tó bá ti ń sọ lórí Yorùbá, bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà àbí níta orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn ìta máa ń lọ nìyẹn láti mú ìtàn original ilẹ̀ Yorùbá wá fún wa. Bẹ́ẹ̀ sì ni fídíò mi tí mo fẹ́ kẹ́ wò ló ń jáde ní ojú screen yẹn. Ẹ wò ó, tó bá jẹ́ pé Yorùbá pọ́nbélé ni yín bíi tiwa, ẹ wò ó, sì mọ̀ pé ẹ ní regret pé ẹ wò. Ǹjẹ́ kó tó dìgbà mí, orúkọ tèmi ní Joe Adétọ̀nà. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má gbàgbé láti like ara yín. Dàbọ̀.